Mo kí gbogbo ẹ̀yin ènìyàn ní orúkọ Jésù Kristi tó ṣe iyebíye jùlọ pé ẹ kú àkókò yìí. Mo sì kí wa ní orúkọ Jésù Kristi. Mo gbàdúrà wípé ní irú àkókò tí a wà yìí, Ọlọ́run yóò ṣe ààbò lórí ayé wa. Lórúkọ Jésù, àrùn kárùn kan kò ní súnmọ́ ilé wa, búburú kan kò sì ní ṣubú lù wá. Mò ń fún wa ní ìdánilójú àti ìfọ̀kànbalẹ̀ nínú Ọlọ́run gẹ́gẹ́ bí ìlérí tí Ọlọ́run ṣe fún wa nínú ìwé orin Dáfídì orí 91 pé kìkì etí wa la ó fi máa gbọ́, bẹ́ẹ̀ ni kìkì ojú wa la ó fi máa wo èrè àwọn ènìyàn búburú. Àjàkálẹ̀ àrùn ò ní súnmọ́ ilé wa, kò ní súnmọ́ ọ̀dọ̀ wa, a ó gbé ní àlàáfíà lórúkọ Jésù, yóò sì dára fún wa. Nítorí ìgbésẹ̀ tí ìjọba ń gbé àti ìkéde ìjọba láti lè dáàbò bo àwọn ènìyàn nínú àrùn yìí, pé kí àwọn ìpéjọpọ̀ tó bá ti lé ní 50 ènìyàn kó má wáyé. Gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, a fẹ́ láti tẹ̀lé ìlànà yìí nítorí ààbò ara wa ni. Nítorí náà, kò ní sí ìsìn ní ọjọ́ ìsinmi èyí tí a máa ń ṣe. Àwọn ìsìn wa méjèèjì, ìsìn olóyìnbó àti ìsìn Faransé, ìsìn Yorùbá àti ìsìn Faransé, kò ní sí ní ọjọ́ ìsinmi. Kí olúkúlùkù ènìyàn ká wà nínú ilé wa pẹ̀lú ìdílé wa, ká gbàdúrà papọ̀, ká sin Ọlọ́run papọ̀, ká kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run papọ̀. Ìdánilójú ta ní ni wípé láìpẹ́ Ọlọ́run yóò kó àrùn yẹn kúrò ní ilẹ̀ wa, Ọlọ́run yóò wo ilẹ̀ wa sàn, ohun gbogbo yóò tún padà sí dáradára ní ilẹ̀ wa. A ó sì ní oore ọ̀fẹ́ láti péjọpọ̀ láti yin Ọlọ́run ní agbára Ọlọ́run ní ọjọ́ ìsinmi. Nítorí pé kò ní sí ìsìn ní ọjọ́ ìsinmi, a ó ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti gbàdúrà papọ̀ àti láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí ẹ̀rọ ayélujára. So mo rọ ẹnìkọ̀ọ̀kan wa láti connect pẹ̀lú the First Baptist Church Makori Media. Níbẹ̀ ni a ó ti pàdé, bó tilẹ̀ jẹ́ pé a ò ní wá sí ilé ìsìn, ṣùgbọ́n a ó pàdé pọ̀ níbẹ̀ láti agogo 9 òwúrọ̀ títí di agogo 10 lágbára Ọlọ́run. Yóò jẹ́ àkókò àdúrà, yóò jẹ́ àkókò láti gbára wa ní ìyànjú, yóò jẹ́ àkókò láti sọ ọkàn Ọlọ́run fún wa. Bákan náà, mú láti sọ fún wa gbogbo àwọn ìpéjọpọ̀ tá a máa ní láàárín ọ̀sẹ̀ àti àwọn ìpéjọpọ̀ ẹgbẹ́ jẹgbẹ́ kọ̀ọ̀kan tàbí ẹ̀ka kò ní lè wáyé. Ìpàdé kan ṣoṣo tí a ó fi ààyè gbà ní àárín ọ̀sẹ̀ ó ní àwọn afàdúrà jagun. Àwọn afàdúrà jagun yóò wá. Ọlọ́run nìkan ló lè bá wa ṣe. Tí a bá ké pe Ọlọ́run, ìlérí rẹ̀ ni pé yóò wo ilẹ̀ wa sàn. So àwọn afàdúrà jagun yóò ní àkókò láti gbàdúrà papọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń kọ́ ẹ̀kọ́ dídàgbà gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi ní àwọn ìpéjọpọ̀ kéékèèké wọ̀nyí tí kò ju bí 8 sí 10 lọ, àǹfààní yẹn yóò wà fún wọn láti pàdé. Ọlọ́run yóò bùkún fún yín, yóò mú yín wà ní àlàáfíà, yóò sì dára fún yín. Ní agbára Ọlọ́run, ní ọjọ́ ìsinmi yẹn, ẹ ó lè máa wò wá tààrà lórí ẹ̀rọ ayélujára. A ó sì ní àkókò, a lè ran àwọn ẹlòmíràn lọ́wọ́ láti máa bá a ṣe lè connect pẹ̀lú mídíà ìjọ. Àwọn tí kò bá ní àǹfààní tàbí tí kò tí ì wà ńbẹ̀ tẹ́lẹ̀, àkókò nìyí fún wọn láti connect pẹ̀lú mídíà wa. Ẹ ó rí àdírẹ́sì yẹn lágbára Ọlọ́run tí a ó send sí yín. Kí Ọlọ́run àlàáfíà kó wà pẹ̀lú yín ní orúkọ Jésù Kristi Olúwa wa.